Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 11 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Númérì orí 22, Númérì orí 23, Ìhìnrere ti Lúùkù orí 12, lẹ́yìn náà à ka ìwé Òwe orí 10. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí 22. Ọba Móábù ránṣẹ́ pé Bálámù. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣí, wọ́n sì dó sí pẹ̀tẹ́lẹ̀ Móábù ní apá kejì Jọ́dánì tí ó kọjú sí Jẹ́ríkò. Bálákì ọmọ Sípórì sì rí gbogbo èyí tí Ísírẹ́lì ti ṣe sí àwọn ọmọ Ámórì. Móábù sì bẹ̀rù àwọn ènìyàn náà gidigidi, nítorí tí wọ́n pọ̀. Àìsimi sì bá Móábù nítorí àwọn ọmọ Ísírẹ́lì. Móábù sì wí fún àwọn àgbà Mídíánì pé, Nísinsìnyí li àwọn ẹgbẹ́ yìí yóò lá ohun gbogbo tí ó yí wa ká, bí akọ màlúù ti í lá koríko ìgbẹ́. Bálákì ọmọ Sípórì sì jẹ́ ọba àwọn ará Móábù ní ìgbà náà. Ó sì ránṣẹ́ sí Bálámù ọmọ Beori sí Pétórì tí ó wà lẹ́bàá odò, sí ilẹ̀ àwọn ọmọ ènìyàn rẹ̀, láti pè é wá wí pé, Wò ó, àwọn ènìyàn kan ti ilẹ̀ Íjíbítì jáde wá, sì kíyèsi i, wọ́n bo ojú ilẹ̀, wọ́n sì jókòó tì mí. Ǹjẹ́ nísinsìnyí wá, èmi bẹ̀ ọ́, fi àwọn ènìyàn yìí bú fún mi, nítorí tí wọ́n lí agbára jù fún mi. Bóyá èmi ó borí, kí àwa kí ó kọlù wọ́n, kí èmi kí ó lè lé wọn lọ kúrò ní ilẹ̀ yìí. Nítorí tí èmi mọ̀ pé ìbùkún ni fún ẹni tí ìwọ bá bùkún, ìfibú sì ni ẹni tí ìwọ bá fi bú. Àti àwọn àgbà Móábù àti àwọn àgbà Mídíánì dìde lọ, tí àwọn ti ọrẹ ìbéèrè àfọ̀ṣẹ lé ọwọ́ wọn. Wọ́n sì tọ̀ Bálámù wá, wọ́n sì sọ ọ̀rọ̀ Bálákì fún un. Ó sì wí fún wọn pé, Ẹ wọ̀ níhìn-ín ní alẹ́ yìí, èmi ó sì mú ọ̀rọ̀ padà tọ̀ yín wá bí Olúwa yóò ti sọ fún mi. Àwọn ìjòyè Móábù sì wọ̀ sọ́dọ̀ Bálámù. Ọlọ́run sì tọ̀ Bálámù wá, ó sì wí pé, Àwọn ọkùnrin wo ni wọ̀nyí lọ́dọ̀ rẹ? Bálámù sì wí fún Ọlọ́run pé, Bálákì ọmọ Sípórì, ọba Móábù li ó ránṣẹ́ sí mi pé, Kíyèsi i, àwọn ènìyàn kan ti ilẹ̀ Íjíbítì jáde wá tí ó bo ojú ilẹ̀. Wá nísinsìnyí, fi wọ́n bú fún mi, bóyá èmi ó lè bá wọn jà, èmi ha sì lé wọn lọ. Ọlọ́run sì wí fún Bálámù pé, Ìwọ kò gbọdọ̀ bá wọn lọ, ìwọ kò gbọdọ̀ fi àwọn ènìyàn náà bú, nítorí pé ẹni ìbùkún ni wọ́n. Bálámù sì dìde ní òwúrọ̀, ó sì wí fún àwọn ìjòyè Bálákì pé, Ẹ máa bá tiyín lọ sí ilẹ̀ yín, nítorí tí Olúwa kọ̀ láti jẹ́ kí n bá yín lọ. Àwọn ìjòyè Móábù sì dìde, wọ́n sì tọ̀ Bálákì lọ, wọ́n sì wí pé, Bálámù kọ̀ láti bá wa wá. Bálákì sì tún rán àwọn ìjòyè sí i, tí ó sì lí ọlá jù wọ́n lọ.
Wọ́n tọ Báláámù wá, wọ́n sì wí fún un pé, Báyìí ni Bálákì ọmọ Sípórì wí pé, Èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí ohun kan kí ó dí ọ lọ́wọ́ láti tọ̀ mí wá, nítorí pé èmi ó sọ ọ́ di ẹni ńlá gidigidi, èmi ó sì ṣe ohunkóhun tí ìwọ wí fún mi. Nítorí náà, wá, èmi bẹ̀ ọ́, fi àwọn ènìyàn yìí bú fún mi. Báláámù sì dáhùn, ó sì wí fún àwọn ìránṣẹ́ Bálákì pé, Bálákì ìbá fẹ́ fún mi ní ilé rẹ̀ tí ó kún fún fàdákà àti wúrà, èmi kò lè rékọjá ọ̀rọ̀ Olúwa Ọlọ́run mi, láti ṣe ohun kékeré tàbí ńlá. Ǹjẹ́ nísinsinyìí, èmi bẹ̀ yín, ẹ wọ̀ níhìn-ín pẹ̀lú lí òru yìí, kí èmi kí ó lè mọ èyí tí Olúwa yóò wí fún mi sí i. Ọlọ́run sì tọ Báláámù wá lí òru, ó sì wí fún un pé, Bí àwọn ọkùnrin náà bá wá pè ọ́, dìde bá wọn lọ, ṣùgbọ́n kìkì ọ̀rọ̀ tí èmi ó sọ fún ọ, èyí nì ni kí ìwọ kí ó ṣe. Báláámù sì dìde lí òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì bá àwọn ìjòyè Móábù lọ. Báláámù àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀. Ìbínú Ọlọ́run sì ru nítorí tí ó lọ. Áńgẹ́lì Olúwa sì dúró lójú ọ̀nà láti dí i lọ́nà. Ǹjẹ́ òun gun kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀ méjèèjì sì wà pẹ̀lú rẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì rí áńgẹ́lì Olúwa dúró lójú ọ̀nà, idà rẹ̀ fífàyọ sì wà lé ọwọ́ rẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì yà kúrò lójú ọ̀nà, ó sì wọ inú ìgbẹ́. Báláámù sì lu kẹ́tẹ́kẹ́tẹ́ náà láti darí rẹ̀ sójú ọ̀nà. Nígbà náà ni áńgẹ́lì Olúwa dúró lé ọ̀nà tóóró ọgbà àjàrà méjì, ògiri ń bẹ ní ìhà ìhín àti ògiri ní ìhà ọ̀hún. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì rí áńgẹ́lì Olúwa, ó fún ara rẹ̀ mọ́ ògiri, ó sì fún ẹsẹ̀ Báláámù mọ́ ògiri, òun sì tún lù ú. Áńgẹ́lì Olúwa sì tún sún síwájú, ó sì tún dúró ní ibi tóóró kan, níbi tí ààyè kò sí láti yà sí ọwọ́ ọ̀tún tàbí sí òsì. Nígbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì rí áńgẹ́lì Olúwa, ó wólẹ̀ lábẹ́ Báláámù. Ìbínú Báláámù sì ru púpọ̀, ó sì fi ọ̀pá lu kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Olúwa sì la kẹ́tẹ́kẹ́tẹ́ náà lí ohùn, ó sì wí fún Báláámù pé, Kí ni mo fi ṣe ọ́, tí ìwọ fi lù mí ní ìgbà mẹ́ta yìí? Báláámù sì wí fún kẹ́tẹ́kẹ́tẹ́ náà pé, Nítorí tí ìwọ fi mí ṣẹ̀sín, idà ìbá wà lé ọwọ́ mi, nísinsinyìí li èmi ìbá pa ọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì wí fún Báláámù pé, Kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ kí èmi ṣe, tí ìwọ ti ń gùn láti ìgbà tí èmi ti ṣe tìrẹ títí di òní? Èmi ha máa ṣe sí ọ bẹ́ẹ̀ rí? Òun sì dáhùn wí pé, Ndàó. Nígbà náà ni Olúwa la Báláámù lé ojú, ó sì rí áńgẹ́lì Olúwa dúró lójú ọ̀nà, idà rẹ̀ fífàyọ sì wà lé ọwọ́ rẹ̀. Ó sì tẹ orí rẹ̀ ba, ó sì dojú rẹ̀ bolẹ̀. Áńgẹ́lì Olúwa sì wí fún un pé, Èéṣe tí ìwọ fi lu kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ ní ìgbà mẹ́ta yìí? Kíyèsi i, èmi jáde wá láti dí ọ lọ́nà, nítorí ọ̀nà rẹ lòdì níwájú mi. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì rí mi, Ó sì yà fún mi ní ìgbà mẹ́ta yìí; bí kò ṣe bí ó ti yà fún mi, pípa ni èmi ìbá pa ọ́, èmi ha sì dá òun sí? Báláámù sì wí fún áńgẹ́lì Olúwa pé, Èmi ti ṣẹ̀, nítorí èmi kò mọ̀ pé ìwọ dúró dè mí lí ọ̀nà; ǹjẹ́ bí kò bá ṣe dídùn inú rẹ, èmi ó padà. Áńgẹ́lì Olúwa sì wí fún Báláámù pé, Máa bá àwọn ọkùnrin náà lọ, ṣùgbọ́n kìkì ọ̀rọ̀ tí èmi ó sọ fún ọ, èyí nì ni kí ìwọ kí ó sọ. Bẹ́ẹ̀ ni Báláámù bá àwọn ìjòyè Bálákì lọ. Bálákì lọ pàdé Báláámù. Nígbà tí Bálákì gbọ́ pé Báláámù dé, ó jáde lọ ìpàdé rẹ̀ sí ìlú Móábù, tí ń bẹ ní agbègbè Arnoni, tí í ṣe ìpẹ̀kun ìpínlẹ̀ náà. Bálákì sì wí fún Báláámù pé, Èmi kò ha ránṣẹ́ kánjúkánjú sí ọ láti pè ọ́? Èéṣe tí ìwọ kò fi tọ̀ mí wá? Èmi kò ha tó láti sọ ọ́ di ẹni ńlá? Báláámù sì wí fún Bálákì pé, Kíyèsi i, èmi tọ̀ ọ́ wá, èmi ha lí agbára kan nísinsinyìí rárá láti wí ohun kan? Ọ̀rọ̀ tí Olúwa fi sí mi lí ẹnu, òun li èmi ó sọ. Báláámù sì bá Bálákì lọ, wọ́n sì wá sí Kiriati-Hósótù. Bálákì sì rúbọ akọ màlúù àti àgùntàn, ó sì ránṣẹ́ sí Báláámù àti sí àwọn ìjòyè tí ń bẹ pẹ̀lú rẹ̀. Ó sì ṣe ní ijọ́ kejì ni Bálákì mú Báláámù, ó sì mú un wá sí ibi gíga Baali, kí ó lè rí apá kan àwọn ènìyàn náà láti ibẹ̀ lọ. Númérì orí 23. Àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ tí Báláámù sọ. Báláámù sì wí fún Bálákì pé, Mọ pẹpẹ méje fún mi níhìn-ín, kí o sì pèsè akọ màlúù méje àti àgbò méje fún mi níhìn-ín. Bálákì sì ṣe bí Báláámù ti wí, àti Bálákì àti Báláámù fi akọ màlúù kan àti àgbò kan rúbọ lórí pẹpẹ kọ̀ọ̀kan. Báláámù sì wí fún Bálákì pé, Dúró ti ẹbọ sísun rẹ, èmi ó sì lọ, bóyá Olúwa yóò wá pàdé mi. Ohunkóhun tí ó sì fihàn mí, èmi ó wí fún ọ. Ó sì lọ sí ibi gíga kan. Ọlọ́run sì pàdé Báláámù, ó sì wí fún un pé, Èmi ti pèsè pẹpẹ méje sílẹ̀, mo sì ti fi akọ màlúù kan àti àgbò kan rúbọ lórí pẹpẹ kọ̀ọ̀kan. Olúwa sì fi ọ̀rọ̀ sí Báláámù lẹ́nu, ó sì wí pé, Padà tọ̀ Bálákì lọ, báyìí ni kí ìwọ kí ó sì sọ. Ó sì padà tọ̀ ọ́ lọ, sì kíyèsi i, òun dúró ti ẹbọ sísun rẹ̀, òun àti gbogbo àwọn ìjòyè Móábù. Ó sì bẹ̀rẹ̀ sí òwe rẹ̀, ó sì wí pé, Bálákì ọba Móábù mú mi láti Árámù wá, láti òkè ńlá ìlà-oòrùn wá, wí pé, Wá, fi Jákọ́bù bú fún mi, sì wá, kí o fi Ísírẹ́lì ré. Èmi ó ti ṣe fi bú ẹni tí Ọlọ́run kò fi bú? Tàbí èmi ó sì ti ṣe fi ré ẹni tí Olúwa kò fi ré? Nítorí pé láti orí àpáta wọ̀n-ọn-nì ni mo rí i, àti láti òkè wọ̀n-ọn-nì ni mo wò ó; kíyèsi i, àwọn ènìyàn yìí yóò dágbé, a kì yóò sì kà wọ́n kún àwọn orílẹ̀-èdè.
Ta li ó lè ka erùpẹ̀ Jákọ́bù, àti iye ìdámẹ́rin Israẹli? Jẹ́ kí èmi kí ó kú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi kí ó sì dàbí tirẹ̀. Bálákì sì wí fún Báláámù pé, Kí ni ìwọ ń ṣe sí mi yìí? Mo mú ọ wá láti fi àwọn ọ̀tá mi bú, sì kíyèsi i, ìwọ sì súre fún wọn pátápátá. Òun sì dáhùn ó sì wí pé, Èmi ha lè ṣe àìṣọ́ra láti sọ èyí tí Olúwa fi sí mi lé ẹnu bí? Àsọtẹ́lẹ̀ kejì tí Báláámù sọ. Bálákì sì wí fún un pé, Èmi bẹ̀ ọ́, bá mi lọ sí ibòmíràn láti ibi tí ìwọ ó lè rí wọn, kìkì apá kan wọn ni ìwọ ó rí, ìwọ kì yóò sì rí gbogbo wọn tán, kí o sì fi wọ́n bú fún mi láti ibẹ̀ lọ. Ó sì mú un wá sí ìgbẹ́ Ṣofimu sórí òkè Pisga, ó sì mọ pẹpẹ méje, ó sì fi akọ màlúù kan àti àgbò kan rúbọ lórí pẹpẹ kọ̀ọ̀kan. Òun sì wí fún Bálákì pé, Dúró níhìn-ín ti ẹbọ sísun rẹ, èmi ó sì lọ ìpàdé Olúwa lọ́hùn-ún yìí. Olúwa sì pàdé Báláámù, ó sì fi ọ̀rọ̀ sí i lé ẹnu, wí pé, Tún padà tọ̀ Bálákì lọ, kí o sì wí báyìí. Ó sì tọ̀ ọ́ wá, kíyèsi i, ó dúró ti ẹbọ sísun rẹ̀, àti àwọn ìjòyè Moabu pẹ̀lú rẹ̀. Bálákì sì bi í pé, Kí ni Olúwa sọ? Ó sì bẹ̀rẹ̀ sí òwe rẹ̀, ó sì wí pé, Dìde Bálákì, kí o sì gbọ́, kí o sì fetísí mi, ìwọ ọmọ Sípórù. Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi ṣèké, bẹ́ẹ̀ ni kì í ṣe ọmọ ènìyàn tí yóò fi ronúpìwàdà. A máa wí, kí ó má sì ṣe é bí? Tàbí a máa sọ̀rọ̀, kí ó má mú un ṣẹ? Kíyèsi i, èmi gba àṣẹ àti súre, òun sì ti súre, èmi kò sì lè yí i. Òun kò rí ẹ̀ṣẹ̀ nínú Jákọ́bù, bẹ́ẹ̀ ni kò rí ibi nínú Ísírẹ́lì. Olúwa Ọlọ́run rẹ̀ pẹ̀lú rẹ̀, ìhó ayọ̀ ọba sì ń bẹ nínú wọn. Ọlọ́run mú wọn láti Íjíbítì jáde wá, ó ní agbára bí i ti àgbọ̀nréré. Nítòótọ́ kò sí ìfàyà sí Jákọ́bù, bẹ́ẹ̀ ni kò sí àfọ̀ṣẹ sí Ísírẹ́lì. Nísinsinyìí li a ó máa wí ní ti Jákọ́bù àti ní ti Ísírẹ́lì ohun tí Ọlọ́run ṣe. Kíyèsi i, àwọn ènìyàn náà yóò dìde bí abo kìnnìún, yóò sì gbé ara rẹ̀ sókè bí kìnnìún. Òun kì yóò dùbúlẹ̀ títí yóò fi jẹ ohun ọdẹ, títí yóò sì fi mu nínú ẹ̀jẹ̀ ohun pípa. Bálákì sì wí fún Báláámù pé, Kúkú má fi wọ́n bú, bẹ́ẹ̀ ni kí o má ṣe súre fún wọn rárá. Ṣùgbọ́n Báláámù dáhùn, ó sì wí fún Bálákì pé, Èmi kò ha ti wí fún ọ pé, gbogbo èyí tí Olúwa bá sọ, òun ni èmi ó ṣe? Àsọtẹ́lẹ̀ kẹta tí Báláámù sọ. Bálákì sì wí fún Báláámù pé, Wá, èmi bẹ̀ ọ́, èmi ó mú ọ lọ sí ibòmíràn, bóyá yóò wu Ọlọ́run kí ìwọ kí ó fi wọ́n bú fún mi láti ibẹ̀ lọ. Bálákì sì mú Báláámù wá sórí òkè Peori tí ó kọjú sí aginjù. Báláámù sì wí fún Bálákì pé, Mọ pẹpẹ méje fún mi níhìn-ín, kí o sì pèsè akọ màlúù méje àti àgbò méje fún mi níhìn-ín.
Bálákì sì ṣe bí Bálámù ti wí, ó sì fi akọ màlúù kan àti àgbò kan rúbọ lórí pẹpẹ kọ̀ọ̀kan. Ìhìnrere ti Lúùkù orí 12. Jésù ṣe ìkìlọ̀ nípa àgàbàgebè. Ó sì ṣe, nígbà tí àìníye ìjọ ènìyàn péjọ pọ̀, tó bẹ́ẹ̀ tí wọ́n ń tẹ ara wọn mọ́lẹ̀, ó tètè kọ́ wí fún àwọn ọmọ-ẹ̀yìn rẹ̀ pé, Ẹ máa ṣọ́ra yín nítorí ìwúkàrà àwọn Farisí tí í ṣe àgàbàgebè. Kò sí ohun tí a bò tí a kì yóò sì fi hàn, tàbí tí ó pamọ́ tí a kì yóò mọ̀. Nítorí náà, ohunkóhun tí ẹ̀yin sọ lí òkùnkùn, ní gbangba li a ó gbé gbọ́, àti ohun tí ẹ̀yin bá sọ sí etí ní ìkọ̀kọ̀, lórí òrùlé li a ó gbé kéde rẹ̀. Ẹni tí ó yẹ láti bẹ̀rù. Èmi sì wí fún yín, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má ṣe bẹ̀rù àwọn tí í pa ara ènìyàn kú, lẹ́yìn èyí nì tí wọn kò sì ní èyí tí wọ́n lè ṣe mọ́. Ṣùgbọ́n èmi ó sì sọ ẹni tí ẹ̀yin ó bẹ̀rù fún yín. Ẹ bẹ̀rù ẹni tí ó lágbára lẹ́yìn tí ó bá pani tán láti wọ́ni lọ sí ọ̀run àpáàdì. Lóòótọ́ ni mo wí fún yín, òun ni kí ẹ bẹ̀rù. Ológoṣẹ́ márùn-ún kí ha ń tà lí owó idẹ wẹ́wẹ́ méjì? Kò sì gbàgbé ọ̀kan nínú wọn níwájú Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo irun orí yín li a kà pé ṣánṣán. Nítorí náà kí ẹ má ṣe bẹ̀rù, ẹ̀yin ní iye lórí ju ológoṣẹ́ púpọ̀ lọ. Jíjẹ́wọ́ Jésù níwájú ènìyàn. Mo sì wí fún yín pẹ̀lú, ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ mi níwájú ènìyàn, Ọmọ Ènìyàn yóò sì jẹ́wọ́ rẹ̀ níwájú àwọn áńgẹ́lì Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí ó bá sẹ́ mi níwájú ènìyàn, a ó sẹ́ ẹ níwájú àwọn áńgẹ́lì Ọlọ́run. Àti ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ òdì sí Ọmọ Ènìyàn, a ó dárí rẹ̀ jì í, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́, a kì yóò dárí rẹ̀ jì í. Nígbà tí wọ́n bá sì mú yín wá sí sínágọ́gù àti síwájú àwọn olórí àti àwọn aláṣẹ, ẹ má ṣe ṣàníyàn pé, báwo tàbí ohun kí li ẹ̀yin ó dá tàbí kí li ẹ̀yin ó wí, nítorí Ẹ̀mí Mímọ́ yóò kọ́ yín ní wákàtí kan náà lí ohun tí ó yẹ kí ẹ wí. Òwe nípa aṣiwèrè ọlọ́rọ̀. Ọ̀kan nínú àwùjọ sì wí fún un pé, Olùkọ́ni, sọ fún arákùnrin mi kí ó pín mi lé ogún. Ó sì wí fún un pé, Ọkùnrin yìí, ta li ó fi mí jẹ onídàájọ́ tàbí olùpín ogún wa fún yín? Ó sì wí fún wọn pé, Kíyèsára kí ẹ sì máa ṣọ́ra nítorí ojúkòkòrò, nítorí ìgbésí ayé ènìyàn kì í dúró nípa ọ̀pọ̀ ohun tí ó ní. Ó sì pa òwe kan fún wọn wí pé, Ilẹ̀ ọkùnrin kan ọlọ́rọ̀ so èso ọ̀pọ̀lọpọ̀. Ó sì rò nínú ara rẹ̀ wí pé, Èmi ó ti ṣe, nítorí tí èmi kò ní ibi tí èmi ó gbé kó èso mi jọ sí? Ó sì wí pé, Èyí li èmi ó ṣe, èmi ó wó àká mi palẹ̀, èmi ó sì kọ́ èyí tí ó tóbi. Níbẹ̀ li èmi ó gbé to gbogbo èso Àti ọrọ̀ mi jọ sí? Èmi ó sì wí fún ọkàn mi pé, Ọkàn, ìwọ ní ọrọ̀ pípọ̀ tí a tò jọ fún ọ̀pọ̀ ọdún. Sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé, Ìwọ aṣiwèrè, lí òru yìí li a ó béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ni nǹkan wọ̀n-ọn-nì yóò ha ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Bẹ́ẹ̀ li ẹni tí ó to ìṣúra jọ fún ara rẹ̀, tí kò sì ní ọrọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ nípa ṣíṣe àníyàn. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, Nítorí náà mo wí fún yín pé, ẹ má ṣe ṣàníyàn nítorí ẹ̀mí yín, pé, kí li ẹ̀yin ó jẹ? Tàbí nítorí ara yín pé, kí li ẹ̀yin ó fi bora? Ẹ̀mí sà ju oúnjẹ lọ, ara sì ju aṣọ lọ. Ẹ kíyèsi àwọn ìwó, wọn kì í fọ́nrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè, wọn kò lí àká, bẹ́ẹ̀ ni wọn kò lí àbà, Ọlọ́run sá ń bọ́ wọn. Mélòó mélòó li ẹ̀yin sàn ju ẹyẹ lọ? Ta ni nínú yín, nípa àníyàn ṣíṣe, tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀? Ǹjẹ́ bí ẹ̀yin kò lè ṣe èyí tí ó kéré jùlọ, èéṣe tí ẹ̀yin fi ń ṣàníyàn nítorí ìyókù? Ẹ kíyèsi àwọn lílì bí wọ́n ti ń dàgbà, wọn kì í ṣiṣẹ́, wọn kì í ránwùú. Ṣùgbọ́n kí èmi wí fún yín, a kò ṣe Solomoni pàápàá lí ọ̀ṣọ́ ní gbogbo ògo rẹ̀ tó ọ̀kan nínú wọ̀nyí. Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ lí aṣọ tó bẹ́ẹ̀, èyí tí ó wà lónìí, tí a sì gbà sínú iná lọ́la, mélòó mélòó ni yóò wọ̀ yín lí aṣọ, ẹ̀yin onígbàgbọ́ kékeré. Ẹ má sì ṣe béèrè ohun tí ẹ̀yin ó jẹ, tàbí ohun tí ẹ̀yin ó mu, kí ẹ̀yin kí ó má sì ṣiyèméjì. Nítorí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn orílẹ̀-èdè ayé ń wá kiri. Baba yín sì mọ̀ pé ẹ̀yin ń fẹ́ nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ẹ máa wá ìjọba Ọlọ́run, gbogbo nǹkan wọ̀nyí li a ó sì fi kún fún yín. Ìṣúra ní ọ̀run. Má bẹ̀rù, agbo kékeré, nítorí dídùn inú Baba yín ni láti fi ìjọba fún yín. Ẹ ta ohun tí ẹ̀yin ní, kí ẹ̀yin kí ó sì tọrẹ àánú, kí ẹ̀yin kí ó sì pèsè àpò fún ara yín tí kì í gbó, ìṣúra lé ọ̀run tí kì í tán, níbi tí olè kò lè súnmọ́ àti ibi tí kòkòrò kì í bà á jẹ́. Nítorí níbi tí ìṣúra yín gbé wà, níbẹ̀ li ọkàn yín yóò gbé wà pẹ̀lú. Àwọn ọmọ ọ̀dọ̀ tí ó ń ṣọ́nà. Ẹ di àmùrè yín, kí fìtílà yín kí ó sì máa jó, kí ẹ̀yin tìkára yín kí ó dàbí ẹni tí ń retí olúwa wọn nígbà tí òun ó padà ti ibi ìyàwó dé, pé nígbà tí ó bá dé tí ó sì kànkùn, kí wọn kí ó lè ṣí i sílẹ̀ fún un lọ́gán. Ìbùkún ni fún àwọn ọmọ ọ̀dọ̀ wọ̀n-ọn-nì nígbà tí olúwa náà bá dé tí yóò bá kí wọn kí ó máa ṣọ́nà. Lóòótọ́ ni mo wí fún yín, yóò di ara rẹ̀ lé àmùrè, yóò sì mú wọn jókòó láti jẹun. Yóò sì jáde wá láti ṣe ìránṣẹ́ fún wọn.
Bí ó bá sì dé nígbà ìṣọ́ kejì, tàbí tí ó sì dé nígbà ìṣọ́ kẹta, tí ó sì bá wọn bẹ́ẹ̀, ìbùkún ni fún àwọn ọmọ ọ̀dọ̀ wọ̀n-ọn-nì. Ṣùgbọ́n ẹ mọ èyí pé, baálé ilé ìbá mọ wákàtí tí olè yóò wá, òun ìbá máa ṣọ́nà, kì bá tí jẹ́ kí a lu ilé òun já. Nítorí náà, kí ẹ̀yin kí ó múra pẹ̀lú, nítorí Ọmọ Ènìyàn ń bọ̀ ní wákàtí tí ẹ̀yin kò dábàá. Ẹrú olódodo àti ẹrú aláìṣòdodo. Pétérù sì wí pé, Olúwa, ìwọ pa òwe yìí fún wa tàbí fún gbogbo ènìyàn? Olúwa sì dáhùn wí pé, Ta ni olóòótọ́ àti ọlọ́gbọ́n ìríjú náà, tí Olúwa rẹ̀ fi jẹ olórí agbo ilé rẹ̀, láti máa fi ìwọ̀n oúnjẹ wọn fún wọn lí àkókò? Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà, nígbà tí Olúwa rẹ̀ bá dé, tí yóò bá a kí ó máa ṣe bẹ́ẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sì fi í jẹ olórí ohun gbogbo tí ó ní. Ṣùgbọ́n bí ọmọ ọ̀dọ̀ náà bá wí lí ọkàn rẹ̀ pé, Olúwa mi yẹ ìgbà àtibọ̀ rẹ̀, tí ó sì bẹ̀rẹ̀ sí í lu àwọn ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, tí ó sì bẹ̀rẹ̀ sí í jẹ àti sí í mu àmupara. Olúwa ọmọ ọ̀dọ̀ náà yóò dé ní ọjọ́ tí kò retí rẹ̀ àti ní wákàtí tí kò dábàá, yóò sì jẹ ẹ́ níyà gidigidi, yóò sì yàn án ipò rẹ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Àti ọmọ ọ̀dọ̀ náà tí ó mọ ìfẹ́ Olúwa rẹ̀, tí kò sì múra sílẹ̀, tí kò sì ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, òun li a ó nà púpọ̀. Ṣùgbọ́n èyí tí kò mọ̀, tí ó ṣe ohun tí ó yẹ sí lílù, òun li a ó lù níwọ̀n. Nítorí ẹnikẹ́ni tí a fún ní púpọ̀, lọ́dọ̀ rẹ̀ li a ó gbé béèrè púpọ̀; lọ́dọ̀ ẹni tí a bá gbé fi púpọ̀ sí, lọ́dọ̀ rẹ̀ li a ó gbé béèrè sí i. Jésù dá ìyapa sílẹ̀. Iná li èmi wá láti fọ́n sí ayé, kí li èmi sì ń fẹ́ bí a bá ti dá a ná? Ṣùgbọ́n èmi ní baptísímù kan tí a ó fi baptisi mi, ara tí ń ni mí tó títí yóò fi parí. Ẹ̀yin ṣe bí àlàáfíà li èmi wá fi sí ayé? Mo wí fún yín, bẹ́ẹ̀ kọ́, kí a sá kúkú pé ìyapa. Nítorí láti ìsinsìnyí lọ, ènìyàn márùn-ún yóò wà ní ilé kan náà tí a ó yà ní ipá, mẹ́ta sí méjì àti méjì sí mẹ́ta. A ó ya baba ní ipá sí ọmọ rẹ̀ ọkùnrin àti ọmọkùnrin sí baba, ìyá sí ọmọbìnrin rẹ̀ àti ọmọbìnrin sí ìyá rẹ̀, ìyákọ sí ìyàwó rẹ̀ àti ìyàwó sí ìyákọ rẹ̀. Àmì àkókò. Ó sì wí fún ìjọ ènìyàn pẹ̀lú pé, Nígbà tí ẹ̀yin bá rí àwọsánmà tí ó ṣú ní ìhà ìwọ̀ oòrùn, ọgán ẹ̀yin ha ní, ọ̀wọ̀ọ̀rá òjò ń bọ̀, a sì rí bẹ́ẹ̀. Nígbà tí afẹ́fẹ́ gúúsù bá ń fẹ́, ẹ̀yin ha ní, ooru yóò mú, a sì ṣẹ. Ẹ̀yin àgàbàgebè, ẹ̀yin lè mòye ojú ọ̀run àti ti ayé, èéha ti ṣe tí ẹ̀yin kò lè mọ àkókò yìí? Ẹ bá ọ̀tá yín rẹ́.
Èéha ti ṣe tí ẹ̀yin tìkára yín kò fi ro ohun tí ó tọ́? Nígbà tí ìwọ bá ń bá ọ̀tá rẹ lọ sọ́dọ̀ olórí, múra lí ọ̀nà kí a lè gbà ọ́ lọ́wọ́ rẹ̀, kí ó má ṣe fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́, kí onídàájọ́ má ṣe fi ọ́ lé ẹ̀ṣọ́ lọ́wọ́, òun a sì tì ọ́ sínú túbú. Kí èmi kí ó wí fún ọ, ìwọ kì yóò jáde kúrò níbẹ̀ títí ìwọ ó fi san ọ̀kan tí ó bá kù. Ìwé Òwe orí 10. Àwọn òwe Sólómọ́nì. Òwe Sólómọ́nì nìwọ̀nyí. Ọlọ́gbọ́n ọmọ ṣe inú dídùn baba rẹ̀, ṣùgbọ́n aṣiwèrè ọmọ ni ìbànújẹ́ ìyá rẹ̀. Ìṣúra ìwà búburú kò lí èrè, ṣùgbọ́n òdodo ní í gbani kúrò lọ́wọ́ ikú. Olúwa kì yóò jẹ́ kí ebi kí ó pa ọkàn olódodo, ṣùgbọ́n ó yí ìfẹ́ àwọn ènìyàn búburú dànù. Ẹni tí ó bá dẹ ọwọ́ á di tálákà, ṣùgbọ́n ọwọ́ àwọn aláápọn ní í mú ọlá wá. Ẹni tí ó bá kójọ ní ìgbà ẹ̀ẹ̀rùn li ọlọ́gbọ́n ọmọ, ṣùgbọ́n ẹni tí ó bá ń sùn ní ìgbà ìkórè li ọmọ tí í dójútini. Ìbùkún wà lí orí olódodo, ṣùgbọ́n ìwà agbára ni yóò bo ẹnu ènìyàn búburú. Ìbùkún ni ìrántí olóòótọ́, ṣùgbọ́n orúkọ ènìyàn búburú yóò rà. Ọlọ́gbọ́n inú ni yóò gba òfin, ṣùgbọ́n ètè wérewère li a ó parun. Ẹni tí ó ń rìn déédé, ó ń rìn dájúdájú, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe àyídà ọ̀nà rẹ̀, òun li a ó mọ̀. Ẹni tí ń sẹ́ ojú, ó mú ìbànújẹ́ wá, ṣùgbọ́n ètè wérewère li a ó parun. Kànga ìyè li ẹnu olódodo, ṣùgbọ́n ìwà agbára ni yóò bo ẹnu ènìyàn búburú. Ìríra ní í ru ìjà sókè, ṣùgbọ́n ìfẹ́ bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Lí ètè ẹni tí ó mòye li a rí ọgbọ́n, ṣùgbọ́n kùmọ̀ ni fún ẹ̀yìn ẹni tí òye kù fún. Àwọn ọlọ́gbọ́n a máa to ìmọ̀ jọ, ṣùgbọ́n ẹnu àwọn aṣiwèrè súnmọ́ ìparun. Ọrọ̀ ọlọ́lá ni agbára rẹ̀, àìní àwọn tálákà ni ìparun wọn. Iṣẹ́ olódodo tẹ̀ sí ìyè, èrò àwọn ènìyàn búburú sí ẹ̀ṣẹ̀. Ẹni tí ó bá pa ẹ̀kọ́ mọ́, ó wà ní ipa ọ̀nà ìyè, ṣùgbọ́n ẹni tí ó bá kọ ìbáwí, ó ṣìnà. Ẹni tí ó bá pa ìkórìíra mọ́ lí ètè èké, àti ẹni tí ó bá ń gba ọ̀rọ̀ ẹ̀yìn aṣiwèrè ni. Nínú ọ̀rọ̀ púpọ̀ a kò lè í fẹ́ ẹ̀ṣẹ̀ kù, ṣùgbọ́n ẹni tí ó fi ètè mọ́ ètè li ó gbọ́n. Ahọ́n olóòótọ́ dàbí ààyò fàdákà, àyà ènìyàn búburú kò ní iyelórí. Ètè olódodo ń bọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣùgbọ́n àwọn aṣiwèrè yóò kú ní àìlọ́gbọ́n. Ìbùkún Olúwa ní í múni là, kì í sì fi làálàá pẹ̀lú rẹ̀. Bí ẹ̀rín ni fún aṣiwèrè láti hu ìwà ìkà, ṣùgbọ́n ọlọ́gbọ́n li ẹni òye. Ìbẹ̀rù ènìyàn búburú ń bọ̀ wá bá a, ṣùgbọ́n ìfẹ́ olódodo li a ó fi fún un.
Bí ìjì ti í jà rékọjá, bẹ́ẹ̀ li ènìyàn búburú kì yóò sí mọ́, ṣùgbọ́n olódodo ní ìpìlẹ̀ àìnípẹ̀kun. Bí ọtí kíkan sí ehín, àti bí èéfín sí ojú, bẹ́ẹ̀ li ọ̀lẹ sí ẹni tí ó rán an ní iṣẹ́. Ìbẹ̀rù Olúwa mú ọjọ́ gùn, ṣùgbọ́n ọdún ènìyàn búburú li a ó ṣẹ́ kúrú. Àbá olódodo, ayọ̀ ni yóò jásí, ṣùgbọ́n ìrètí ènìyàn búburú ni yóò ṣègbé. Ọ̀nà Olúwa jẹ́ ààbò fún ẹni ìdúróṣinṣin, ṣùgbọ́n ègbé ni fún àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. A kì yóò ṣí olódodo ní ipò láé, ṣùgbọ́n ènìyàn búburú kì yóò gbé ilé ayé. Ẹnu olóòótọ́ mú ọgbọ́n jáde, ṣùgbọ́n ahọ́n àrékérekè li a ó ké kúrò. Ètè olódodo mọ ohun ìtẹ́wọ́gbà, ṣùgbọ́n ẹnu ènìyàn búburú ń sọ̀rọ̀ àrékérekè. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa.